Ẹ̀gbọ́n kò sọ fẹ́.
Ọ̀sán pé.
Ó tún ti set. Àtẹnu tún yá.
Kí ló ka ayé rẹ̀ bẹ́ẹ̀ bí bá látẹ̀nu ṣe bẹ́ẹ̀ mo nira ni. Aláyé rántí ẹ̀ lọ́wọ́ bàbá yìí kò ní bàjẹ́.
Àtẹnu yìí náà ni.
Kò sọ̀fẹ́. Kò sọ̀fẹ́ House of Laughter. Bóyá fẹ́ sorry for motherfucker wọ́n ní ẹ sorry for. Ah. Brother, you don dey talk too much. Aunty, you don dey talk too much. Fẹ́m. Hey. Yeah. Because I go Atẹnu show, why you come dey look me like that, fẹ́m? Ah. Why you come dey para, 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 para for me? Ah, brother, why you come dey para, para, para? You dey para for me o. Eh, eh, eh. No be by force o, mo lọ sátẹnu so o. Mo sọ fẹ́ èmi mo ní body mi, bó bá wù mí kí n lọ jójó egúngún. Nàmí get my body, ara mi ló fọ̀bọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ní kò sọ fẹ́ láìka tẹnu ẹ lọ fẹ́ ẹgbẹ́nu dákẹ́. Sẹ̀nsán bill mi, ẹgbẹ́nu dákẹ́. Sẹ̀nsán owó fún mi, ẹgbẹ́nu dákẹ́. Àtẹnu làwa fi ń dán, ẹgbẹ́nu dákẹ́ o. A ṣe para para para, you dey para for me o. Why everybody just dey para para para? Dem dey para for me o. Kò sọ fẹ́ o, wo mò ń jẹun nílé olú ìnáwó bójú kú lẹ́sẹ̀ ẹ pè mí mi ò gbẹ̀yìn má jẹun bẹ̀. Àtẹnu master kò sọ fẹ́ ni mí ọ̀bì. I dey chop anything choppable. Nǹkan bá ṣe jẹ́ ṣá lèmi ń jẹ́, òun lèmi ń jẹ́. Èmi ò ń jẹ́ jẹ́kújẹ́. Kò bá wù yín kẹ́ fi poison sínú oúnjẹ tẹ́ fẹ́ fún mi. Àjẹpọ̀ àwòpọ̀ ní òfẹ́. If I like I do àtẹnu, wetin concern you? Ẹ lọ fẹ́ fẹ́ǹfẹ́. Ó yá ẹ fẹ́ fẹ́ mo gbogbo yín ẹ fẹ́ ẹ fẹ́ mo yé ó yá ẹ fẹ́.
Kò sọ fẹ́ ọ̀tá guy record. Thank you, my balance producer Latrila ni òun ló produce eléyìí. Sára tú ọmọ ìgá ẹ̀sìn nẹ́sítọ̀ ọmọ ìyá mi ọ̀pọ̀ yẹ̀yẹ́ ọba bídèmí ọ̀pọ̀ sára tún brother Sagi Yẹmi ẹlẹ́sọ̀dà kìtà Bíọ́lá Túndé Ẹ̀nọ́ọ̀tì sára tún obi sára tún all my fans worldwide, I love you all. We are meeting at the top. Ẹ mọ̀ fọkẹ́ ẹ mọ̀ dọ̀gbẹ̀ kò ní bàjẹ́ fún yín. Suword Entertainment, I see you all. It's Sultan Guys record. Dìrẹ̀ Thriller Orator Kasa. You never hear am? Okay.